Wòlíì Tìbẹ̀tán ti sọ̀rọ̀. Wọ́n sọ̀rọ̀ nípa Prophet Ṣẹ́gun Adébáyọ̀ àti ìbáṣepọ̀ wọn pẹ̀lú Àṣàbí Africa. Ẹ̀yin èèyàn wa, ṣe rántí gbogbo ohun tó lọ ẹ̀ tó ṣẹlẹ̀ láàrin bàbá Tìbẹ̀tán àti Àṣàbí ẹ̀ tó fi wá pàpà kan Prophet Ṣẹ́gun Adébáyọ̀, títí kan ọ̀rọ̀ mọ́tò tán fún Àṣàbí lọ́jọ́sí. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ yìí pàpà dórí ọ̀rọ̀ owó òṣòwò, ọ̀rọ̀ yìí pàpà dórí ohun tí Rotimi Daniel sọ nípa Ṣẹ́gun Adébáyọ̀ lórí ọ̀rọ̀ owó kan. Báwo ló ṣe jẹ́ gangan? Bàbá Tìbẹ̀tán ló fohùn sílẹ̀ o. Ẹ gbọ́ ohun tí wọ́n sọ. Ẹ kò wá ń ṣèyẹn nìkan, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n sọ nínú fọ́nrán yìí o. Ta ló máa jẹ gómìnà ìlú Èkó? Ta ló kàn? Nínú fọ́nrán yìí náà ni bàbá ti sọ̀rọ̀ nípa ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú, ni wọ́n sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Donald Trump, ohun tó ìdí pàtàkì tó ṣe fẹ́ wá sí Nàìjíríà, kí ló máa ṣẹlẹ̀, báwo ló ṣe máa ṣẹlẹ̀. Ẹ wo fọ́nrán yìí kún dẹ́dẹ́ o, ó pakàsó gbẹnu tán. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ lẹ́nu wòlíì Tìbẹ̀tán.
Then he's telling me that Bola Oyebanji Mumuni will be the governor of Osun State. He will beat Omisore hands down.
Sir.
Sir, write it there and wait for me to put neck on my, my name. Don't ask me a question. When I was writing the prediction, that's what the Lord revealed.
The prophet has
APC will emerge, but not Omisore.
You can go and consult your herbalist and everything. Look at where Asabe went with Olabayo, Segun Adebayo or something like that. You know that guy is a fake person. I pity my son Asabe. He's still my son till tomorrow. Yes, I won't want him to die. He follow a shortcut because of one car. Because of one car. Somebody who's supposed to have traveled all over the whole world. Who is that person? He can't get to embassy. Now look at Segun with another person's wife, collecting 1,800,000. Over I go to church. Over look at it. Short way. Ọgbọ́n wèrè tó fi jí àwọn mọ́tò wọn tó fi tọrẹ ní ẹni tí ò ní iṣẹ́ tó fi mọ́tò tọrẹ fún yàn. Slow and steady we get there. Let's come back to what we're saying. Ẹ rántí. Ṣé ẹ rí Lagos State máa take shape? Ambode ó padà wá o. Ambode is not coming to Lagos. Mi ò rí.
Kò sí ń bẹ̀.
Mo ní kò sí ń bẹ̀. Ẹni tí mo rí ń bẹ̀ á shock yẹ. Ẹni tí mo rí níbẹ̀ lánàá á shock yẹ. Èkó. Bí mo ṣe ń kọ Revelation UK lólúwa mú jáde, I was shocked. Wọ́n máa bẹ́ẹ̀ náà ni o. Tí wọ́n bá bẹ́ẹ̀, ó lè má fẹ́ ṣe. Ṣé ti yẹ? Ẹni tó ń bọ̀ lẹ́kọ̀ọ́ is Akeem Muri Okunola.
Okunola.
Ló máa di gómìnà lẹ́kọ̀ọ́.
Ẹ sà, ó tẹ̀sí máa ṣe president.
Ah.
Ṣé bí wàá rí?
President Nàìjíríà yìí.
Ṣé bí o máa rí nǹkan tó máa ṣe? Ẹjọ́ kí ni nílé ìjọkùn ọlá ní Nàìjíríà? Ọmọ tí bàbá rere bí, báwo ló ṣe lè rámúgbó? Mi ò mọ̀ wọ́n rí, omi ò rí rí o.
Ẹ rí.
Mi ò tẹ̀ ní ìdàtí rí.
Muri Okunola.
Ẹ sà.
Akeem.
Then gbogbo nǹkan tí Yáyì gbójúlé ní Ogun State, wọ́n máa confuse, wọ́n máa diffuse ẹ o. Àwọn Ìjẹ̀bú máa ṣe kí ni wọ́n máa dojú ẹ̀kọ́ lẹ̀.
Wọ́n tiẹ̀ ní òní gómìnà tó máa.
Ẹ sà, because owó nǹkan tó tí federal yẹ kó fún state ló ń lò tó lóun ṣe kí ni wọ̀nyẹn, but ó sì ní clause, ó sì show pé ó sì máa ṣe governor, but ó ti ń yẹ̀. Bí mo ṣe ń wò ó ti ń yẹ̀. Ó ní man propose, God disposes. And when you look at what he said in the book of, he said in 1 Samuel 16, ó níbi tí ó fẹ́ rán mi lọ yọ bá wà ń bẹ̀ ẹ́. Ó ní kò ṣe kàn mọ́ rán ẹ lọ́bẹ̀. They won't get into the place. Ó ní gbogbo àwọn tó kójọ yìí, ó ní ṣe gbogbo àwọn ọmọ ẹ̀rọ níbẹ̀ ní orúkọ kẹyọ kan. Ó láàní ìjòkó títí ó máa fi dé. Ọmọ bàbá Ìjẹ̀bú pápá ṣe máa jẹ governor Ìjẹ̀bú State. Owó ẹ̀ ló san lọ́jọ́ bá dé yẹn.
Tó fọkànbalẹ̀.
Ọmọ ẹ̀ ló máa jẹ́ the first governor of Ìjẹ̀bú State. But bàbá Ìjẹ̀bú lè máa kọjá 100 o, ó lè kú in 3 years time, but ó ti sanwó governor lẹ. Àwọn Ìjẹ̀bú pé ẹni tó bá ti jẹ́ dòdò kò ní lè sọ dòdò, ó máa hàn lẹ́nu. Àwọn Ìjẹ̀bú dẹ̀ like ẹ kick back and move from front. Ṣe rí Èmi ò ní tàn yín o. So tẹ bá ní nǹkan pẹ̀lú Donald Trump, ẹ fóònù, ẹ lọ sí embassy, kẹ lọ gba Ẹ lọ gba nọ́mbà.
Àbàsọ. Èyí náà Donald Trump ti wà.
No, because nígbà tó sọ pé òun padà bọ̀, ẹgbẹ́ nu sókè. Nígbà tó dẹ̀ máa tí jìbìtì yẹn bọ̀, Elon Musk, wọ́n rí gbogbo election yẹn, wọ́n kàn drop ẹ̀, two state, two state, two state. Nǹkan tó rò pé òun máa tètè mú ní Ukraine, oyin ilẹ̀ yìí èdè máyọ̀ tẹ̀ fẹ́ rí man tó wà ní Ukraine àtàwọn Europe rí pé ń sìn. Then ó ti sọ fún nǹkan tí mo sọ tẹ́lẹ̀, ó ti sọ fún àwọn Israeli dẹ́ẹ̀dẹ́ẹ́ mìíràn wo àwọn people yìí ti kóra jọ, wọ́n fẹ́ wipe yín kúrò on the face of the earth. Yá tètè gba every modalities which I told you wey before October there is going to be a consensus. Wọ́n ti gbà yọ pé tí àdá bá wà nù ná àmàgbóná. Bó tómi bá dé, a ṣe ṣùú, a máa bínú gbogbo time tó lónú náà àtútù. Ẹ jọ, ẹ jẹ́ ká máa sọ òdodo. Òdodo ló lè mú orílẹ̀-èdè débi tá ń lọ. Ó sọ nínú Bíbélì òun rẹ̀ náà. Nǹkan tí Donald Trump fẹ́ wá fún rèé, it's a very simple thing. Mo ti kọ́ síbi òun rèé. If the president of any country is not faithful in his job, invaders will come.
Ẹ ti ẹ̀ sọ lẹ́ẹ̀kan, ẹni kò ní bàbá Nàìjíríà nìkan.
Wọn náà sì máa káàkiri, wọ́n sì máa mú Ghana mọ́.
Nínú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí.
Chinese náà fẹ́ rí ń bímọ.
Yányán.
Wọn fẹ́ rí Chinese láfíríkà. Àwọn information wọn tó ní káàkiri pàápàá, wọn máa bọ́ǹbù ẹ̀ tó bá wá. Ọjọ́ wo ni Chinese fẹ́ di world power? Kò lè work. A máa mú nǹkan díẹ̀ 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 náà ni.
Ọ̀rọ̀ Chinese ló ń bí wọn nú báyìí.
Yes sir, tó fẹ́ fi wá. Then complain tẹ̀tí àwọn Ìgbò ti complain pé wọ́n pa wọ́n. Àwọn Ìgbòho ti tún complain pé wọ́n pẹ̀gbọ́n wọn. Bàbá Akíntóyè ti gbé, wọ́n ti gbé ìwé ẹ̀dẹ́ second reading. Àwọn Fúlàní náà ló pàdájì Cameroon dànù ní Bangina. Ṣe bó rántí gbà tí ẹ bá ṣe tó wà ní Sudan, ṣe báwọn náà ló da Sudan rú? Ẹ̀yin lẹ́mọ́ máa gbẹ̀yìn lọ́ máa report fáwọn èèyàn. Ó ní tó gírí ò bá lanu.
Láǹgbá ò lè.
Inú run ẹ. Ó sọ fún àwọn ọ̀rẹ́ mẹ́ta pé mo ń lọ lẹ́jà, inú tó rún mi. Ó ní ṣé ó jẹ dòdò yẹn? Ó ló jẹ. Àwọn ló ti jẹ bẹ́ẹ̀tì yẹn. Ẹ jẹ́ ká máa wí títí tó lóru máa kú. Àwọn ló wà ń di o. And when you look at the book of Psalm 50, Psalm 55 verse 10, 11, 12, 13, ó láwọn tí ó ń ṣe mí, àwọn ẹgbẹ́ mi, àwọn ọ̀gbà mi tàjọ ń kẹsẹ̀. Ṣé wọ́n tí àwọn ọmọ wa tó wà lóyìnbó yẹn, ìyà tó ń jẹ wọ́n, ẹ̀kọ́ ẹ̀kọ́ jẹ wọ́n o. Wọ́n kọ̀ àti kàwé nígbà tó ń débẹ̀. Ọ̀rọ̀ Nàìjíríà iná gbé lọ, wọ́n fi dẹni tó ń jalè ìdájì, wọ́n fi dẹni tó ń jalè. Òyìnbó kò yọ anybody lẹ́nu. Ṣe àwọn ọmọ Nàìjíríà tó kàwé ń bẹ̀, wọ́n fi wọ́n sípò tó yẹ kán wà.
Ó lè ń ṣe dáadáa.
But àwọn tó ti bí lọ, tó ti ronú toilet gbà, ó bá kàn ráǹgídá, bó jẹ́ toilet àmà fọ̀, bó jẹ́ kíní kan, ìyẹn ló mú man tó lọ láti Ṣàgámù. Wọ́n ṣe nǹkan ní Ṣàgámù. Àwọn boys yẹn wọ́n dé láti lóyìnbó. Ah, doctor lòun ní ó sùn ní teaching hospital Ṣàgámù. Ìgbà tó rí báwọn yẹn ṣe náwó, ah, olóòrè mo ní visa Amẹ́ríkà, àbájọ máa lọ ní. Ìgbà tó dọjọ́ kẹta, wọ́n jọ tọ́jú sí plane kan jọ lọ. Nígbà tó ti débẹ̀, wọ́n ní kó sùn ó láti rest. Ah, ẹ fi mí lẹ̀ lánàá, ẹ fi mí lẹ̀ sílé, ẹ tó fi mí lẹ̀ sílé lẹ́nu náà, ẹ jẹ́ ká máa lọ nù ké. Nígbà tó dẹ̀ máa mú débi tí wọ́n ti ń ṣe iṣẹ́ wọn, mortuary náà ti ń ṣiṣẹ́, òkú náà ń fọ̀. So the doctor ń ṣe débẹ̀, wọ́n fún ní rain boot, wọ́n fún ní ọ̀dà cover, ọ̀dà ṣe everything. Wọ́n tún gbé focus wọn sí lọ́wọ́. So wọ́n ní kó fi glove ẹ̀ sọ́wọ́. Wọ́n ní kan tó ṣẹlẹ̀ ní pé tó bá ti tẹ red kan máa jáde wá. So tó bá ti clean red yẹn, tó bá tó tẹ green, àtúnyí lọ bí torí bẹ́ẹ̀ ti wà lọ́rùn òkú yẹn. So gbà tó dẹ̀ máa fi dé, tó ti dé, àwọn yẹn ti lọ face road tí wọ́n ti bá tí wọ́n lọ. Iye tó bá lè fọ́n ni ó ti gbọ́ lé red báyìí. Òyìnbó tó wá sígbọ̀nlẹ̀, ó sígbọ̀nlẹ̀, ó dúró síwájú ẹgbà báyìí, ó ní, "Help, help, help, help!" Orí ẹ̀ dàrú, orí ẹ̀ dàrú dànù. Ibẹ̀ náà ti wá gbé lọ sí hospital. Ó ṣe help yẹn títí tí wọ́n fi kún lábẹ́rẹ́ ni. Lẹ́yìn ìgbà tó di after one week, ó ní ó lóun fẹ́ máa padà lọ́lé, òun ẹ̀ fi yín wọn sọ bó ṣe rí ni.
Alágbára o.
Ọ̀pọ̀ nínú àwọn tẹ̀lé ń sọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ lẹ́nìí, Bauchi ló yẹ kó máa gbé, ó dẹ̀ wà Britain, ó dẹ̀ ṣe 20 years in Britain, wọn fún níwèé.
Torí pé bí ni wọ́n lórí.
Bí yẹn wọ́n wò délẹ̀. Ó máa èèyàn láti ṣìnà gbogbo nǹkan tó bá fẹ́ ṣe láàyè. Time is wicked. Tí time bá fẹ́ treat ẹ bad, wàá fẹ́ ta ogun owó ẹ lóṣòdì. Time yẹn o, and time is horrible, and time is a killer. Time is ahead of you, and time is senior every one of us. Ẹ wo ọjọ́ ta ti ṣí border alẹ̀, tí Buhari ti ṣí border alẹ̀, táwọn Fúlàní ti ń fẹsẹ̀ rìn wọlé. Ẹ wo population Nàìjíríà tí wọ́n bá dé sí wọn orí àwọn governors yẹn máa nà ká. Ṣèbí Boko Haram wà ní House of Assembly, Boko Haram wà nínú senator, Boko Haram wà ní APC, wà ní AD. Ṣé ó yẹ kán ní orí méjì? Kò gbóná, kò tutù. Ó sọ pé Proverb 29 verse 2, Proverb 29 verse 2, Proverb 28 verse 15, then Ecclesiastes 10 verse 16, Isaiah 3, then 4 to 5, then Ezekiel 34 2 to 4.
Nígbà tí àwọn olódodo wà lórí oyè, àwọn ènìyàn á yọ̀, ṣùgbọ́n nígbà tí ènìyàn búburú bá gorí oyè, àwọn ènìyàn á kẹ́dùn.
Yeah. Proverb 28:15.
Bí kìnìún tí ń ké ramúramù àti ẹran bíárì tí ó ń fi èébú sáré kiri, bẹ́ẹ̀ ni ẹni búburú tí ń joyè lórí àwọn tálákà.
Ẹ wo nǹkan táwọn gọ́gọ́ máa tó wá láti ibẹ̀, that minister during the time of Buhari, wọ́n láwọn gọ́ àwọn president, àwọn doctor ti ń kúrò Nàìjíríà, Ngige tó kúrò ní they can go. Ṣe báwọn ló ti lọ tí Buhari kú sí wọn lọ́wọ́? Ṣé tí wọ́n bá wà tó bá jọmọ Nàìjíríà tó ń gbé Rufai àbí Ngige àbí Babangida kọ́ wá gbé tọ́jú náà hospital ẹ̀, ṣé ò ní padà wá lórí wàgùn lábẹ́rẹ́ kú?
Ní London àbí?
Àwọn tó lé ẹ kúrò ní bẹ́ẹ̀ sà.
London.
You see the whole thing? Ọmọ yẹn tí Abdulsalam kó kúrò ní ọ̀sán tí a lè bí the most expensive democracy in the whole world, wide world. Òun táwọn ọmọ kékeré yìí gbà nínú House of Assembly, ní Senate, everything. Lọ wo Lagos State, gbogbo àwọn tó wà ń bẹ̀ pátápátá, tàbá ń gbà wẹ̀, lọ wo Lagos State, kò wọ́n fún táwọn Muslim fi ṣínú bẹ̀ ẹ̀dẹ̀kan tí Christian fi ṣínú. Ẹni kò sí nepotism, ẹni kò sí godfatherism. Ibi tá a ti mí fígbẹ́ fígbẹ́ tá a ti fẹ́ kú tó yìí, ẹni wọn wá fún Muslim. Ẹ jọ ṣe bí bàbá kan ló bí gbogbo wa. Àbá kan burú. We are wicked, we are mean. Well, when you look at Genesis 12, Genesis 15, Genesis 16, Genesis 17, the same father, the same father, the same father. Ọjọ́ kan la jáde lámọ̀, ẹnìkan máa bá mi sọ̀rọ̀ nínú àwọn Muslim tàjọ lọ sìnkú. Ó ní bàbá ni Muslim jẹ́ sí Christian. Ṣé yẹn náà wá ṣe alẹ́ yẹn kan kù? Ó ń sọ tó náà ni ó ń sọ bóòtù ní nígbà ní ó ń sọ bàṣẹ́bà ọkọ̀ kìíní kan. Kí ló kàn pẹ̀lú gbogbo yẹn? We lost somebody. Who is proving seniority? Do you believe there is a difference between Christian and a believer? A believer will not go to party. A believer kò ní aṣọ òkú. A believer will not waste money. It's a Christian that waste money. Ṣé báwọn èèyàn ní bàbá Bello,
Àjàní Bello.
Ajani Bello, ṣé bí wọ́n ṣe tí wọ́n ti lọ láti north ti bá bọ̀?
Adam Ali ló.
Òun náà ló pariwo pé ẹ má máa jẹun níbi òkú mọ́, ẹ yé gànà. Létà wọ́n lọ kó sọ́wọ́ Wàsíù. Àwọn rádaràda, wọ́n fẹ́ gbé rice lọ́lé, wọ́n ṣe irun funfun, irùngbọ̀n funfun, gbogbo ẹ̀. Wọ́n ṣe àwọn onídọ̀tí, wọ́n tún dé, wọ́n dé gáàsì mọ́ rí bẹ́ni tó bẹ́ni tí ó fẹ́ lọ sí òkè odò. Ọ̀nà ẹ̀kúrò ń bí ibi tó kù kútú lọ ẹ̀kẹ́ wa. Ẹ wá ganu síbi táwọn customer ti fẹ́, táwọn àlejò ti fẹ́ wá kí náà fẹ́ rí díẹ̀ díẹ̀ gbà ń tiẹ̀, táwọn governor ti máa wá kí Wàsíù. Ó ti kúrò níbi ìdọ̀tí lọ́hùn bí táwọn ọmọ àwọn ó ti fàyè lẹ̀ fáwọn àwọn àfáà kọlọ́mọ sún rọ́ọ̀rọ̀ àwọn lórí ẹni bẹ̀. Ibi tó bá lè sún dé compromise wọn lálẹ́. Àwọn sàkámàjẹ ṣé rí wo. And when you look at Ezekiel 25 verse 17, mi ò mọ nǹkan tó ń ṣe Nàìjíríà. Donald Trump ń bọ̀ o, Donald Trump ń bọ̀ o.
Òun nìyẹn o, òun lẹ ti gbọ́ yìí o, ẹ̀yin èèyàn wa. Kí.
Kí lè ròyìn lórí gbogbo èyí tí wọ́n sọ ẹ nípa gbogbo àwọn tí wọ́n dárúkọ? Ẹ báwo ló ṣe jẹ́ gangan? Kí lè ròyìn nípa ẹ̀? Èyí tí wọ́n sọ nípa àwọn olóṣèlú, nípa ẹni tó kàn láti jẹ gómìnà ìlú Èkó, nípa ọ̀rọ̀ Donald Trump, gbogbo ibi tó lóun fẹ́ dé. Ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn? Ẹ dá sí i. Àbẹ̀wò gangan ẹ ló mú yín gangan nínú gbogbo èyí tí wòlíì Tibetan tú palẹ̀ nínú fọ́nrán yìí? Ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching. Alọ́ fún ìpolówó ọjà, fún ìpolówó ọjà, pé WhatsApp number PG.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóun ò ní gbọ́, tó lóun ò ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà á? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.